Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ ọmọ Yorùbá, lọ́wọ́ yìí, ẹ ó ti tún ṣẹlẹ̀. Elédùmarè ti ṣe ohun ọ̀tun o. Ẹ mọ̀ pé ẹ ní gbogbo ìgbà táwa ń pariwo pé no going back ní ọ̀rọ̀ yìí, ẹ àwọn kan rò bóyá a kàn ń sọ ni, àwọn kan rò bóyá ààyè sọ ọ̀rọ̀ kan pé wọ́n kàn ń pariwo no going back, kí ni, kí ló ti wá ṣẹlẹ̀? Ní gbogbo ìgbà táwa ń pariwo wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí Olóyè Sunday Igbòho kó padà wálé, àwọn kan ní ẹ kàn ń pariwo ni pé wọ́n gbọ́ yín. Gbogbo táwa ń pariwo wípé àwọn ò ní kankan tá a fẹ́ ṣe pẹ̀lú wọn Nàìjíríà, àwọn kan rò bí eré pa ni, pé a kàn ń sọ̀kọ̀ tó ń wá ni. Wọ́n ní pé nǹkan tí wọ́n bá tó bá fẹ́ fúnra ẹ, àpèmọ́ra òun là ń pe tèmi dire. Àwa ti perú nǹkan yìí mọ́ra wa. Olúwa Elédùmarè, wọ́n ti gbọ́ àdúrà wa, bàbá ti gbóhùn wa. Lọ́wọ́ yìí, gbogbo nǹkan tá a wá fẹ́ òun ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Níbo ló Olóyè Sunday Igboho wá wà báyìí? Ṣé Olóyè Sunday Igboho ò wá padà wálé báyìí? Látijọ́ ọjọ́ ìtàwọn kan ní pé kò lè wọlé mọ́ jàre, ẹ wo, kò lè wá sí Nàìjíríà mọ́, kò gbé ẹgbàgbé ẹ ń gbé ní ẹ wo, ẹ kàn ń tanra yín ni. Ẹ Olóyè Sunday Igboho wọlé tán, àyà gbogbo wọn já, ojú ti gbogbo wọn, ẹ̀rù bà wọ́n, àyà wọn là gìrì. Àwọn Fúlàní bá yẹn bá yẹn sọ̀rọ̀ báyìí, gbogbo wọn wọ́n ti já pa. Kò ń ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ, kò ń ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ lọ́wọ́ yìí. Ẹ Olóyè Sunday Igboho ti jáde o, bàbá ti sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Olóyè Sunday Igboho ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé báyìí báyìí o, ẹ bó ṣe ń lọ yìí, pé gbogbo ìta tí àwọn tẹ́ rí wa tí mo kàn lọ kí àwọn kábíyèsí bíi mélòó kan, ẹ pé kò tán síbẹ̀ o, pé lọ́wọ́ yìí bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo ọmọ Yorùbá, ẹ kò sí ṣeréṣeré. Yorùbá Nation yìí, ọkàn wa yìí wà ń bẹ̀, no going back ṣì ní ọ̀rọ̀ yìí, pé Yorùbá Nation yìí bó ṣe ń lọ yìí o, ọmọ Yorùbá, ẹ má rẹ̀wẹ̀sì. Olóyè Sunday Igboho ti jáde tán wípé kí gbogbo àwọn ọba yòókù ẹ, nítorí pé ẹni tí Olóyè Sunday Igboho tí wọ́n lọ kí àwọn ọba bíi mélòó kan, àwọn ọba Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù, wọ́n wá ń bínú pé ẹ so Olóyè Sunday Igboho ọmọ àwọn ó lè wọ Nàìjíríà kó má wá kẹ́ àwọn, pé láyé Olóyè Sunday Igboho tí ó ti gbọ́ ó ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ̀mí ìwà Olóyè Sunday Igboho fúnra wọn, àwọn gan wọ́n ní lọ́kàn wípé àwọn máa dé gbogbo ibi tí ẹ̀yin gan ẹ̀ lérò. Eléyìí ti fi hàn wípé gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn níjòyè níjòyè, ẹ gbogbo wọn ti parapọ̀ báyìí wípé ah, Olóyè Sunday Igboho, ẹ̀yìn ẹ̀ la wà bíi ké ṣẹ́yìn náà rí ṣẹ́yìn rí ṣe Olúwa. Nǹkan táwa ń sọ rèé pé Elédùmarè, kí Olódùmarè kó tó lè jáde tán pé ẹni tí mo fẹ́ yàn rèé, pé ẹni tí mo yàn rèé tó gbọ́dọ̀ kó gbọ́dọ̀ jà fún ilẹ̀ Yorùbá, ẹ̀ kò ń ṣe ṣeréṣeré o. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ní pé irọ́ ni nàláì, Olóyè Sunday Igboho lè wọlé mọ́, níbo ni gbogbo ojú yín wá wà báyìí? Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀yin ṣé ẹ fẹ́ ṣe bí Ọlọ́run ni? Ṣẹ́yìn ju Ọlọ́run tó dá Olóyè Sunday Igboho lọ ni? Elédùmarè tó dá Olóyè Sunday Igboho ti ní wípé Olóyè Sunday Igboho, ẹ báyìí báyìí, ìwọ ló máa jà fúnran Yorùbá. Ẹ ó pọ̀, ó pọ̀ nínú ìdí táwa fi ń pariwo náà, ta fi ń insist pé no going back ní ọ̀rọ̀ yìí. Àwọn kan rò bí ayéré ni. Ojoojúmọ́ tá a bá ti bẹ̀rẹ̀, a máa ní pé gbogbo ọmọ Yorùbá, no going back ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ rò bí a kàn ń sọ lásán ni, a pè mọ́ra ni, à ń pe tèmi dire, nítorí pé Elédùmarè ti fún wa ṣe, nítorí wípé Elédùmarè ti kọ́lẹ̀ pé ẹ máa gbalẹ̀ Yorùbá yìí. Ẹ it's a matter of time. Bẹ́ẹ̀ ni, it's a matter of time. Ah ah, ṣebí gbogbo ẹ̀ ló ń lọ yìí, ẹ̀yin náà rí bó ṣe ń lọ yìí. Olóyè Sunday Igboho ó ti kan sára sí gbogbo ọmọ Yorùbá o, pé ah, pé mi mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, pẹ̀lú bí gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn pé ẹ nífẹ̀ẹ́ mi, mi mọ̀ pé ìfẹ́ yẹn yìí strong báyìí. Dóò kò sí ká má ní àwọn ọlọ̀tẹ̀, àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ wọn wà, ṣùgbọ́n Elédùmarè ju gbogbo wọn lọ. Dúpẹ́ Dagboru lọ́jọ́ òní, níbo ni wọ́n wà? Gbogbo àwọn tí wọ́n ní pé irọ́ ni Olóyè Sunday Igboho, pé owó ló ń wá, pé entertainer lásán lásán ni, ẹ̀ níbo ni gbogbo wọn wà báyìí? Ẹ bá mi sọ, ẹ dá mi lóhùn, níbo ni gbogbo wọn wà báyìí?
Lọ́wọ́ yìí, Olóyè Sunday Igboho ti padà dé. Bàbá ní pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, pé ìtẹ̀ṣẹ̀ṣẹ̀ ra rí pé it's a tips of the iceberg, pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rèé. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ máa pariwo wípé Olóyè Sunday Igboho, ìwọ nìkan ni ẹni tí a mọ̀ tí Elédùmarè fi rán. Kẹ̀dẹ̀ máa pariwo pé Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe, kò jù bẹ́ẹ̀ lọ o, nítorí Elédùmarè ti ń fún Olóyè Sunday Igboho ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò rèé kí gbogbo wa ká gbárùkù tí Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, àsìkò rèé. Gbogbo àwọn ọba wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àròbíyá àwa tẹ àwa kankan a mọ̀ pé àwọn ọba wa wọn ò jáde tán, ṣùgbọ́n ọkàn wọn wà ń bẹ̀. Ó nídìí, ó nídìí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn gan wọ́n ti jáde tán o. Ṣé láìpẹ́ láìpẹ́, ṣé gbogbo yín ẹ̀ gbọ́ ròyìn tó ń lọ ni? Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, wọn ò bí Fúlàní kankan dá. Àní ẹ gbọ́, wọn ò bí Fúlàní kankan dá kó da màálù, kó da màálù gbèrègbèrè ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àfi tó wá pé ó fẹ́ gbiná. Gómìnà Ṣèyí Mákindé gọbọ́yè wà yìí, àwọn gan ò gbẹ́yìn o. Gómìnà Ṣèyí Mákindé ò gbẹ́yìn. Bàbá kan, bàbá observe, bàbá observe pé correct. Wọ́n kàn lè máa wò pé òkè àfẹ́ jáde tán, pé ká ní pé Yorùbá Nation là ń support nítorí pé ọmọ Yorùbá náà làwọn náà. Ẹ mọ bóyá ń lọ náà, wọn ò tí fẹ́ jáde tán, ṣùgbọ́n ní ọkàn wọn, àá Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Kí odidi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan tó lè jáde wípé ẹ wo ẹni Fúlàní tẹ bá rí tó bá dẹran dàkúdà, kékeré gbé pé iná máa gbé ni wọ́n ti da àwọn eruku lẹ̀, tó tún fi phone number lẹ̀. Ẹ̀wọ́n tó bá tí ì rí phone number yẹn, padà lọ́wọ́ iṣẹ́ yẹn. Mo ti kọ, mo ti pe gbogbo àwọn phone number wọn yẹn lẹ̀. Ìwọ tó yẹ pé àgbẹ̀ ni ẹ́, kó kàn lọ rí àwọn Fúlàní pé wọ́n kàn rọra gba iwájú oko ẹ̀ kọjá, kò ń ṣe pé wọ́n wọnú ẹ̀gẹ́ o, kò ń ṣe pé wọ́n wọnú oko ẹ̀gẹ́ ẹ̀ sìn yìí o, kọ́kọ́ gba iwájú káwọ́ kan rí fìrífì wọn lásán, tètè pe nọ́mbà yẹn, wọn bí wọn dá. Báyé báyé sọ̀rọ̀ báyìí, ayé àwọn Fúlàní ti bàjẹ́. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọlọ́run tẹ̀ ti ṣe yẹn náà, àwa tẹ̀ ti àti kọjá gbogbo stage yẹn. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ, Olóyè Sunday Igboho ti jáde tán o. Bàbá ti pe gbogbo ọmọ Yorùbá nílé lóko pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Elédùmarè ti ṣe ohun ọ̀tun. No going back náà sì ni ọ̀rọ̀ yìí. No going back ni. Pẹ̀lú gbogbo bó ṣe ń lọ, ọmọ Yorùbá, wọ́n ti ní ẹ lọ dira. Bẹ́ẹ̀ ni, ẹ lọ dira. Kò ń ṣe pé torí ogun ń bọ̀ o, gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, kò ń ṣe pé torí pé ogun ń bọ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá ò kàn gbọ́dọ̀ wà lásán bẹ́ẹ̀ yẹn, nítorí àwọn Fúlàní wèrè yìí. Gẹ́gẹ́ bí ó dẹ̀ ṣe ń lọ, ṣe pé gbogbo àwọn Fúlàní kàbá, gbogbo wọn ti ń jáde. Ó tẹ̀ ní ìròyìn kan tó ń bọ̀ láìpẹ́. Bọ̀bọ́ tó ń pè ní Malami, lára àwọn tí wọ́n ṣe Olóyè Sunday Igboho pa nígbà Buhari, gbogbo wọn ti lọ join another party nsìn, ADC. Ẹ mọ̀ pé Buhari bàbá wọn, ìyẹn ti lọ, so àwọn náà wọ́n fẹ́ gbéra bọ́, Ọlọ́run ò ní fún wọn ṣe, wọ́n fẹ́ gbéra. Ìròyìn yẹn ń bọ̀ láìpẹ́ yìí, màá release ẹ̀ fún yín. Malami ti fẹ́ gbéra o, ṣùgbọ́n Elédùmarè ju gbogbo wọn lọ. Àníṣe Elédùmarè jù wọ́n lọ. Ìròyìn yẹn ń bọ̀ lọ́wọ́ yìí. Olóyè Sunday Igboho ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ẹ wo bí bó ṣe ń lọ yìí, bí ike ni o, no going back ní ọ̀rọ̀ Yorùbá Nation. Meanwhile, bàbá olóyè ti jáde o. Olóyè Sunday Igboho ti jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba kan mọ̀ wípé má worry, máa dé ọ̀dọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó máa ṣe o, ah, ó máa ṣe o, kò sẹ́ni tó mọ̀ la. Àwọn ọ̀tá tí wọ́n fẹ́ tó fẹ́ pa Olóyè Sunday Igboho ń gbà yẹn, tínú gbogbo wọn ń dùn pé wọ́n ti lé dànù. Níbo lójú gbogbo wọn wà báyìí? Níbo ni gbogbo yín wá fojú sí báyìí? Ara nǹkan tá à ń sọ rèé. Wọ́n ní who Jah bless, no man can curse. Òun lọ̀rọ̀ yìí. Olóyè Sunday Igboho ti ní pé kí gbogbo ọmọ Yorùbá kí ẹ fi ọkàn balẹ̀, kò séwu. Bẹ́ẹ̀ ni, kò séwu, kí gbogbo yín fọkàn balẹ̀. Ilẹ̀ Yorùbá yìí ó ti di gbígbà lọ́wọ́ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá tẹ̀ tí wọ́n ti ń dunnú, oníkálukú ti ń pariwo pé ah, Olóyè Sunday Igboho, òun ni a fẹ́ o, òun ni kó head gbogbo àwọn security department ilẹ̀ Yorùbá.
Ìyẹn tẹ̀ ti di ṣíṣe ná. Ẹ̀yàn kan tẹ̀ jáde ní pé now we cannot sleep with our two eyes closed. Ó máa ṣe òṣìṣẹ́ ìríṣẹ́ ẹni tí Ọlọ́run yàn lórí pé ẹni tí Ọlọ́run yàn, ó wọlé dé, ó wọlé dé, ó wọlé tán. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí ilé. Ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.